Awakọ̀ èrò kò ní í bá wọn kópa nínú ìwọ́de ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́kọ̀ọ́, MC Olúọmọ ló sọ bẹ́ẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ jákè-jádò orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ìwọ́de wọ́ọ́rọ́ láti fi ẹ̀dùn ọkàn wọn hàn sí gbogbo bí nǹkan ṣe ń lọ láàrin ìlú, pàápàá jùlọ látìgbà tíjọba ti yọ owó ìrànwọ́ epo bẹntiróòlù kúrò, tára sì ń ni gbogbo aráàlú gidi. Pẹ̀lú bí ìwọ́de náà, èyí tó yẹ kó kan gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́kan-ò-jọ̀kan nínú èyí tí ẹgbẹ́ onímọ́tò náà wà, ṣe ń lọ, ẹni tó ń ṣàkóso ẹgbẹ́ àwọn awakọ̀ nípìnlẹ̀ Èkó, Alhaji Musiliu Akinsanya, ẹni táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ, ti sọ pé àwọn ọmọ ẹgbẹ́ òun kò ní í darapọ̀ mọ́ ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn òṣìṣẹ́ ilé wa bẹ̀rẹ̀ láti Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2023 yìí. MC sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2023 lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé láàrin àwọn olóyè ẹgbẹ́ náà nílùú Èkó. Ó ní dípò káwọn darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣèwọ́de káàkiri ìlú báyìí, ṣe làwọn máa pèsè ohun amáyédẹrùn gbogbo fáwọn èrò àtàwọn awakọ̀ tó ń kojú ìnira nítorí bí ìjọba ṣe yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù. Ohun tá a máa ṣe ni pé a máa dín owó tá à ń gbà lọ́wọ́ àwọn awakọ̀ gbogbo kù. Fún àpẹẹrẹ, owó oríta, ìyẹn tíkẹ́ẹ̀tì tí wọ́n ń já lójoojúmọ́ ní 800 náírà 800 la ti sọ di 600 náírà ₦600, nígbà tí ẹ̀dínwó ìdá 25 25% ti wà lórí àwọn owó kọ̀ọ̀kan tá à ń gbà lọ́wọ́ àwọn dẹ́rẹ́bà wa gbogbo báyìí. À ń ṣe gbogbo eléyìí láti sọ fáwọn aráàlú pé ìrọ̀rùn àti ìgbé ayé ìdẹ̀ra wọn ló jẹ wá lógún ju ohunkóhun lọ. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti bẹ̀rẹ̀ ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ọlọ́jọ́ 7 wọn jákèjádò orílẹ̀‐èdè yìí láti fi sọ fúnjọba pé àwọn kò nífẹ̀ẹ́ sí bí wọ́n ti ṣe ń fọwọ́ yọ̀bọ́kẹ́ mú ọ̀rọ̀ ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn láti ìgbà tíjọba ti yọwọ́ ìrànwọ́ epo bẹntiróòlù. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.